Gómìnà Adémọ́lá Adélékè ó mà tún ti sọ̀rọ̀ tuntun, ó tún ti sọ̀rọ̀ míì nígboro ayé. Kí ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun?
Ìtàn onítàn, Ìtàn onítàn, ìtàn onítàn, ẹ jẹ́ ṣàyè ire, ìtàn là ń kọ́.
Ó ti sọ̀rọ̀. Kí ọ̀rọ̀ tó sọ yìí
Ìtàn onítàn, ìtàn onítàn, ìtàn onítàn, ẹ jẹ́ ṣàyè ire, ìtàn là ń kọ́.
nínú Adeleke University.
Ìtàn ó, ìtàn ni.
Ní ọ̀sẹ̀ tó kọjá.
Ohun abáṣe lónìtàn ni ó dà bó bá dọ̀la.
Tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ìtàn ni ó dà ó, alóore ń ké. Ìtàn onítàn káyà àgbáyé ṣe ohun tó dáa.
Jẹ́ kó yé àwọn akẹ́kọ̀ọ́.
Ìtàn onítàn,
Ìtàn onítàn, alóore ń ké o.
ìtàn onítàn, Ìtàn onítàn, ẹ jẹ́ ṣàyè ire, ìtàn là ń kọ́.
Ẹ jẹ́ ṣayé ire.
Ìtàn onítàn, Ìtàn onítàn,
Alóore ń ké. Ìtàn onítàn.
Ìtàn onítàn, ẹ jẹ́ ṣàyè ire, ìtàn là ń kọ́.
Kó yá mọ̀ dájú bó bá yẹ orí ọ tọrùn o. Ọkùnrin rò ó, ìwọ obìnrin rò ó dáadáa.
Kẹ́kọ̀ọ́ lókè.
Tó bá ṣe tán, ìtàn mọ̀ ní yóò dọ̀
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n dìde.
Torí ìtàn ni yóò dà lẹ́yìn wá ọ̀la ìwà rẹ̀. Ó bá rò ó, rò ó kí o tó ṣe é.
Ẹni tí ó kàwé
Ìtàn là ń kọ́.
Ìtàn onítàn, ìtàn onítàn, ìtàn onítàn, ẹ jẹ́ ṣàyè ire, ìtàn là ń
Ẹ ṣayé ire o.
Ìtàn onítàn, ìtàn onítàn, Ìtàn onítàn, ẹ jẹ́ ṣàyè ire, ìtàn là ń kọ́.
Ìtàn là ń kọ́. Ohun ọba ṣe lóní ọ̀rọ̀ ìtàn ní bó bá dọ̀la. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn láyé. Ìtàn là ń kọ́ ò, káyà hùwà ire